Ọlọ́run má jẹ́ ká jẹ́ ọ wọlé mi. Ajé, Ọlọ́run má jẹ́ ọ wọlé mi. Èmi bẹ lọ́hùn, Ọlọ́run má ṣe mí lọ́rẹ̀ẹ́ ajé. Ọlọ́run ṣe èmi àti ajé ṣe wá ní ọ̀tá ara wa. Kájé ọmọ wálé mi, kájé ọmọ wọnú iṣẹ́ mi, kájé ọmọ wọnú ayé mi. Èmi sọ bẹ́ẹ̀.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa akí gbogbo ẹ̀yin olùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbàláyé pátá, bójú tẹ́ fi wò ní fọ́ ètò ìgbà òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa. Mo wo ètò kan ni tí wọ́n interview Bàbá Sokoti. Bàbá Sokoti wá sọ̀rọ̀ tó pọ̀, but mo fẹ́ ká pílẹ̀ ọ̀rọ̀ náà, ká gbọ́ díẹ̀ nú ẹ̀, torí pé mo padà rí arìngìnìngìnì wọjà tó jáde tó ń gbìjà Ìsìláàmù, tí ń fún Bàbá Sokoti, tí ń gbé àbá ń ṣépè bí àbá wa tẹ̀lé èpè sẹ́yìn pé bọ́ẹ̀ jáde náà nu tó ń sọ fún Saheed Òṣùpá wípé Ìsìláàmù kìnìkan kìnìkan ni ó bọ́ àwọn àfa. Bàbá Sokoto wọ́n sọ̀rọ̀ tẹ́yìn pé tẹ́yìn bá ti kó ònu, tẹ́yìn bá ti ń kó ònu ẹ̀sìn yẹn, Israẹli tó yẹ kí wọ́n ní tí yóò bá yé yàn, tó yẹ káwọn àfọ ṣàlàyé fún yàn, bóyá wọ́n tún lè rí ẹ scope padà. Israẹli táwọn òṣè yẹn, ìjà ni wọ́n mọ̀ bọ̀jà. Ohun tí Kristẹni ò ní nìyẹn, àbí oníṣẹ̀ṣe ò ní. Bá kò oníṣẹ̀ṣe, ó kú òní káyọ̀ pé wọn àmọ́ bọ̀jà. Bá kò nínú ẹ̀sìn Kristẹni, ó kúrò ní, wọn ò ní bọ̀jà. Bọ̀tá kò ní Islam báyìí, tán ti rí pé ó ti kó ìjà ló kù, èpè, ìjà, wòlé láìtọ́, ògbúdọ̀ fẹnu bẹ́sìn wọn. Ẹ jẹ́ gbọ́n, ẹ jẹ́ ọkọ̀ gbọ́n tí Bàbá Sokoto wí. Bàbá Sokoto wí kásẹ̀ lọ sí tájú á kù ń bẹ̀, àwọn àti ẹ̀kọ́ sí ilé àwọn arìngẹ̀nẹ̀gẹ̀nẹ̀ wọjà níbi tó ti gbẹ́nu òpè ìlú ti sàlẹ̀ bí ẹni tọ́pọ̀lọ́ ẹ̀ jàn. Ẹ jẹ́ àkùnrin bá mi ká lọ.
Ṣé bàbá tó bí òun, bàbá tó bí Tọ́lé àtìyẹn, bàbá tó bí ẹ tán ìdí bàbá wọn mẹ́ta wò mẹ́ta sẹ́yìn, ṣé orúkọ Muslim náà wọ́n jẹ́? Bàbá mẹ́ta ni mò ń sọ o, bàbá great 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 grandfather, ẹ lọ orúkọ tó máa jẹ. Ẹ ṣe máa fi ilẹ̀ Lárúbáwá, kí ló wà nínú pé èèyàn kéwù gan orí burúkú wo ló wà mẹ́ẹ̀?
Ṣé ń gbọ́? Wọ́n kọ́ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ tọ́lẹ́ẹ̀tì Ayélujára tògbómọ̀ṣọ́, wípé ń borí adéjà, ó ń bá ọba Ghandi tìlú Ògbómọ̀ṣọ́ bá wọn jà. Òun ni Bàbá Sokoto wá sọ pé ẹ lọ béèrè bàbá tọ́lẹ́ẹ̀tì Ayélujára tó rọmọ Ògbómọ̀ṣọ́ lóhùn, bàbá ẹ̀ kẹta, ẹ lọ béèrè ṣé Yorùbá ni, sọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Ẹ lọ bẹ̀rẹ̀ orúkọ tí ó ń jẹ́, torí mọ́ àwọn mọ̀ pé ọmọ kọ̀ọ̀kan ò ní mọ̀ bá ọba àlùjá. Ó lè pèrè lọ́mọ ọkọ ọmọ ilé kan kọ́ ẹ pé àwọn fámìlì ẹ̀ níwájú pé èso ọmọ àwọn. Ẹ jẹ́ n gbọ́ tí bàbá yẹn sọ síwájú.
Kí ló táwọn èèyàn máa ń sọ̀rọ̀ bíi wèrè bí ẹ tó rí ẹ ti dàrú? Mò ń sọ, mò ń kéwú, mò ń sọ èdè ẹnìkan ní, bóyá mò ń sọ Tápà, mò ń sọ Jẹ̀bú, mò ń sọ Haúsá. Èmi náà gba Haúsá náà, mo gba Haúsá dáadáa.
Torí ẹ pẹ́ńlẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ ni sà. So èdè lásán sí wá ní tá máa fi wá tí àwọn ọmọ wèrè kan máa bá wa, wọ́n máa fọwọ́ lálẹ̀ níwájú àwọn bàbá tó bí wa, níwájú àwọn bàbá tó bí wa.
Wọ́n ní súnà ànábì ní gbogbo àwọn nǹkan tí.
Sọmọ ànábì làwọn, ànábì ló bí ẹ, ó ní bàbá tiẹ̀, ànábì ló bí, ànábì náà kan ti yàkàyàkà.
Ṣé ń gbọ́? Wọ́n sọ pé ẹ èdè tí èdè, torí pé wọ́n sọ pé imam, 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 ọ̀nà wọn béèrè pé ó ní wọ́n béèrè lọ́wọ́ bàbá yẹn pé a bàbá yẹn wọ́n ṣe kún wọn mọ̀ pé ẹ sọ pé èèyàn di imam, kí ló sọ di imam? Pé ni pé ó lọ kọ́ èdè Lárúbáwá. Ṣebí ẹ wọ́n fi Lárúbáwá kọ Quran, wọ́n sì ń kà. Tó bá ti wá ka, tó bá ti wá mọ̀, tó bá ti wá kà, tó bá ti mọ̀, ó ti wá di bàbá fọ́ba. Ibi tọ́rọ̀ yẹn ti ń já tó ti ń bọ̀ nìyẹn pé wọ́n mọ̀ pé àwọn ọmọ ní bàbá ọba, bàbá ọba. Wọ́n tó bá ti wá kéde yẹn sìn tó ti mọ̀, ó ti ṣé ìyẹn wá ló sọ di bàbá fún ọba. So ohun tí bàbá yẹn sọ wọn gan ni obìnrin wa bèèrè lọ́wọ́ bàbá yìí pé à wọ́n mọ̀ sọ pé à ẹ súnà ni, súnà ni, súnà ni, ẹ ó tọ́ súnà ẹ pé ẹ súnà ànàbì ni. Bọ́n bàbá yẹn máa jẹ́ kí wọ́n mọ̀ pé ṣé ànàbì ni bàbá tó bí wọ̀? Tọ́rọ̀ báyìí sọ̀rọ̀, ẹ mọ̀ sọ pé ànàbì ni, ẹ mọ̀ sáìdì ànàbì, ẹ mọ̀ sẹ́kẹ́tẹ́. Ṣé ànàbì ló ṣe àwa sílẹ̀ ń bí? Ọkùnrin gùn gùn kọ́n mi tó ti gùn wá, torí pé tí wàá lọ kéde Lárúbáwá, ẹ wá láwọn ọba wa fín, ẹ wá láwọn bàbá wa fín. Ẹnu yẹn gbé yín débi pé ẹ sọ pé àáfà ni bàbá ọba. Kí ló sọ di bàbá ọba? Torí pé ó kéde Lárúbáwá. Ó ní bàbá yẹn wọ́n sọ pé àwọn náà káwúsá, báńsì wá káwúsá ní ìsìn báyìí, káwọn wá dé ọ̀dọ̀ ọba Ògbómọ̀ṣọ́, èmi bàbá yín o, torí pé mo ti káwúsá, èdè tẹ́yìn ò gbọ́, language lásán ni wọ́n lẹ́nu. Táwọn afábá tí wàá dórí mọ́bàrí wèrè wọn bàbá gbọ́n wà bó tún man bùntún mẹ́lẹ́kà nítorí kó káwọn bàbá jẹnu wọn àmọ́ sọ pé àfáàn bàbá ọba sẹ́ni tó sọ ọ́ di bàbá ọba náà nù.
Alánàbí ẹ súnà ni sànàbí jẹ́ bàbá tiẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ síwájú.
Ànàbí ọ̀nà ẹ̀yin náà lẹ sọ pé wọ́n jẹ́ pátá, ẹ̀yin náà lẹ sọ pé wọ́n bọ́ ọmọ ọdún 5 sùn, ẹ̀yin náà àbádàbí ọ̀nà kọ́ ni. Ṣé bí inú Kùránì náà ti ká gbóńtẹ́ńtà yẹn jáde fún wa? Bí èèyàn bá ṣẹ́rí bàbá mi, téèyàn bá ń wá onígbèsè tó jẹ́ bàbá ẹ̀ lówó, tí ò bá sọ̀rọ̀ ẹ̀, á pàdé ẹni ìyá tiẹ̀ náà jẹ́ lówó.
Bàbá Sokoti, in fact, ní class àwọn ms bàbá decision bàbá Sokoti, decision wọn ní. Bẹ́ẹ̀ ni inú ìwé wọn náà láti ń kà ipa náà ike ànábì jí pátá, ó wà nù Kùránì yín, ó wà nù àdìtì wípé bòkù sùn, ó wà nù Kùránì, ó wà nù àdìtì. Sẹ́ńtẹ́ fẹ́ pẹ́ fún wa náà kọ́nù láti yóò gba àṣírí rẹ̀. Ó fọmọ lọ́dún 6, ó tó kó bọ́ǹdì lọ́dún 9, ó wà nù Kùránì, ó wà nù àdìtì. Ó do kẹ́tẹ́kẹ́tẹ́, ó wà nù Kùránì, ó wà nù àdìtì. Táwọn ti lójú ogun ìdígunjalè tó máa ń ṣe, táwọn ti lọ́jú rẹ̀, ànábì ní ọkọ gbogbo nǹkan tó bá kójọ, ànábì ní ọkọ ọmọ wa pàtàkì torí àwọn ẹmẹ̀wà rẹ̀ tó àwọn obìnrin olóbìnrin tí ń bá sùn kí ó tún sọ pé òun ló ra pátá, yóò jí pátá èyí tí yóò fà yìí, yóò jí pátá fún Fatima, yóò jí pátá fún Kadija, kò pátá ní tiẹ̀. Ànábì fẹ́ràn pátá pọ̀. Ẹ jẹ́ ń gbọ́ wájú.
Àwọn sọmọ lárúbáwá náà, ayé lárúbáwá ò ní dáwọ́, ò ní sóríire. Ẹ tó bá tó pè mí gan, tó bá tó fi tó bá pè mí ẹ kìnnì kan tó fẹ́ kí n dá àṣàlà lárúbáwá, kò ní dá fún wọn. Kí lọ́kàn mi pẹ̀lú èdè nínà èdè ẹ sísà sédè Ọlọ́run nìyẹn ni, sédè tọ́lọ́run gbọ́ nìyẹn.
Wọ́n ní èdè yẹn ni, no, wọ́n ní èdè yẹn ni Ẹ lè fi gbàdúrà tí Ọlọ́run máa understand jù láyé ìsìnlẹ̀ Ọlọ́run.
Ní tọ́lọ́run. Wọ́n rí sọ náà, wọ́n rí sọ náà láti sọ láyé náà àwọn tí wọ́n bá wọn sọ́dọ̀rùn, wọ́n bá wọn sọ́dọ̀rùn. Ilé mi sọ pé wọn ò gbọ́dọ̀ sọ sí mi mọ́ ìfẹ́. Àní.
Àmọ́ ẹ̀ yọ Rasaki kúrò ní orúkọ yìí.
Abdulrasaq lórúkọ mi.
Yẹn kí ló dé tẹ̀ wá pààrọ̀ rẹ̀ kẹ́sọ́ di Ṣàngóládé?
Ètí ń dùn mí náà. Orúkọ ìbànújẹ́ ni gbogbo àwọn orúkọ, ọ̀pọ̀lọpọ̀ náà orúkọ yẹn orúkọ ìbànújẹ́ ni.
Kí ni?
Orúkọ òfò ní irú ẹ̀mí Abdulrasisi, okò òfò, Abdulrasaki, okò orí burúkú. Ẹlọmọ mọ̀tò ẹlọbìnrin tí mo gbó kọ yẹn ó ní Abdulrasisi Aláwù ọlágbára ẹ ó kó agbára ìbá kúrò ibi tí a lọ fi lágbára kó máa lò kí ó ṣe ó lágbára sí àkèmí. Ẹ Abdulrasisi Aláwù ọlágbára ẹgbà tó wà lágbára ńkọ́ rídíwánu láàyè ìyọnu Aláwù ẹ kí á lókè mi. Ẹ̀gbọ́n mi nìkan náà sọmọ ló kọ kí wọ́n tiẹ̀ pè ní ayọ̀ ọkàn kọ̀ náà, wọ́n ní kí ló kọ rẹ̀, ó lé ayọ̀ ọkàn. Ẹ wá àwọn kọ́ dandan kò nítumọ̀. Ẹ̀yà mi kan náà sọmọ, wọ́n ní kí ló kọ rẹ̀, kọ́ni tààtì kọ́ńtàtì bí oògùn ọmọdé. Àwọn ọkọ̀ tí ò nítumọ̀. Àti ẹ̀sìn gbọ́ pé àwọn ọkọ̀ tó tún pa wá gan a tún fi Yorùbá pè, ṣùgbọ́n àwọn ọkọ̀ wà tó tẹ̀ kò ní gbà tí èdè lásán. Táwọn á béèrè pé kí ló kọ tiẹ̀, ẹ̀ Ajara, kí n túmọ̀ rẹ̀? Àkàbà. Kí ló kọ tiẹ̀? Ẹ̀ Mísúrà, kí n túmọ̀ rẹ̀? Kọ́kọ́rọ́. Kí ló kọ tiẹ̀? Símbì, kí n túmọ̀ rẹ̀? Ìkókò. Jẹ́ ṣé ó kọrí wá, ó kọrí wá dànù gbogbo kọ́tà ń dàkọ́ látàrọ nísìn. Ó ní orí àtúnyẹ bá sọ̀rọ̀ Alhaji wa Muhammadu Saheed Òṣùpá, yá kí ìtumọ̀ Saheed. Orúkọ yẹn àwọn fi pọ́nlé ẹ, orúkọ mùsùlùmí, kí ìtumọ̀ Saheed, Muhammadu Saheed, kí ìtumọ̀ wèrè. Orúkọ yẹn ò ní ìtumọ̀, irọ́ lásán, orúkọ ẹranko. Ṣé torí pé àti wá jórúkọ yẹn wá torí pé àwọn àbá wa wọ́n ti pín gbogbo àti jórúkọ yẹn, ṣé yẹn wá ṣèjà àjẹsí tiwa pé a kì í ṣe Yorùbá mọ́ ni? Ìyẹn jẹ́ ṣèjà àjẹsí tiwa pé gbogbo wa àmọ́ bí tá a ti ṣẹ̀ wá mọ́ ni? Ṣé gbogbo bá a ṣe máa jórúkọ yẹn sẹ́ sọ ní kí wọ́n fún mi, sọ ní kí wọ́n fún wa níwèé gbèlú Saudi ni? Tó sọ wá dọmọ ìyá ni àwọn tá a jọjọ mọ ìyá tó jẹ́ àwọn àbá wa tó yẹ ká máa bọ̀wọ̀ fún àwọn láàmú wúga sí pé mo ti ka sanadidu dàwáwí, mo ti ka alábìkù dòdò búnbún, mo ti ka riyadu sọ̀lì yíyí, àwọn bàbá wa láàmú, mo ti ka kọ́là sẹ́wù, èmi bàbá yín ọba o sẹ́mi kọ́là sẹ́wù lèmi ká. Mo ti ka kìtàbùsù náà kẹ parẹ́ báṣokò tí ẹ jẹ́ ń gbọ́ yín jàre.
Túmọ̀ Abdulrasaq.
Ọ̀fẹ́ mọ̀ òun tẹ̀ fẹ́ mọ̀.
Ṣé ẹ ìpìlẹ̀ mọ̀túmọ̀ ẹ̀ náà láti lẹ̀?
Ṣé mo sọ fún yín pé mo kéwù?
Ẹ kéwù kankan tí.
Ẹsẹ̀ ò gbé mi kí n gba wájú.
Ilé kéwú rí.
Kéwú rí.
Bóyá náà ni ò jẹ́ Bóyá ni ò jẹ́ lọ Mọ́kà, bóyá ẹ̀ bá ti lọ Mọ́kà.
Ọ̀la kí ni mo fẹ́? Ẹ fara Mẹ́kà, wàláì wọ́n ti òun mọ̀ pé wọ́n bọ̀ mí Mẹ́kà tí mo fàlàjì ògùn.
Ẹ lọ ni.
Kí ni mo fẹ́ lọ sí?
Kí ló mẹ́mẹ́?
Tẹ́ sàṣàfà àti Mariwa tẹ́lẹ̀ sọ̀kò àṣetánì.
Màá dẹ̀ lọ pọ́n òkúta èṣùlá.
Èṣù bó o.
Òkúta lè ń pọ́n lálọ́ òun yẹn náà. Tí mi wá pọ́n òkúta tọ̀dọ̀ tí wàá lé lá, kí ni mo ṣe dáràn? Ọwọ́ ẹ̀.
Ẹ rí nǹkan báyẹn, ọ̀pọ̀lọpọ̀ gan tó lọ Mọ́kà gan mọ̀ pé wọ́n ń pòkúta láńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ipò òkúta ojú kan lára Kàbà tá máa ń pè lóbó ajára wọn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Obìnrin yẹn ń yà lẹ́nu pé ah, òkúta ń bò ó. Ah, wọn ò làwọn báyìí ni tí òkúta tó ń já ń díẹ̀, táwọn àṣàkẹ́ ń já ń díẹ̀, tí wọ́n máa lu àwọn ọmọ Áfíríkà ń bẹ̀ pé ẹ mọ̀ òkúta sójà ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀. So ń bọ̀ àwọn yẹn máa sọ fún mi pé tí wọ́n bá gbókúta kan lẹ́ǹbí tí wọ́n pè yan Jésù, ẹ lè rọ bídíà ni, àdàdálẹ̀ ní tí ò dáa ni. Ṣùgbọ́n àwọn lè gbókúta tí wọ́n lẹ̀ kí wọ́n pè lókúta aláwọ̀ tí wọ́n wá ń kówó ribiribi lọ sọ́hùn láti lọ ju òkúta fókúta, ju òkúta fún fẹ́ǹsì. Àwọn kan tí bàbá yẹn wí, bàbá yẹn ní ó ní ó fún Mọ́kà náà, ó lóun fẹ́ nìkan ni pé ó lóun méjì kó wọn lọ bẹ̀, kí lóun fẹ́ lọ ṣe. Imu mùsùlùmí wọn gbọ́n débi pé táwọn pẹ́lú mi ti fẹ́ kú ní Islam, wọ́n kàn wọ́n pé ah, ẹni tó di ẹni ẹ̀ṣẹ̀ tí ń ṣèkì ní Islam, ẹja fún Mọ́kà. Tó wọ́n fún Mọ́kà yẹn, inú ẹni yóò wá dùn pé ah, ọpẹ́ o, mọ̀tàn pàwọn tó ti rí ọkàn ẹ̀ padà. Wọ́n fún abẹ́lé Mọ́kà ní kí ló fẹ́ fi Mọ́kà sí? Ẹ̀yin tẹ́ ẹ̀ léwo ń sunsun kẹ́ ẹ gbé ìdówó fóun, ẹ wá lọ, ẹ wá gbé Mọ́kà fóun. Iṣẹ́ kí Mọ́kà ó ṣe lára òun, wọ́n níbẹ̀ ilẹ̀ mímọ́, ibi tóun ti ń bọ̀ ńkọ́, ilẹ̀ dúdú.
Ṣé kìí ṣe òkúta lẹ̀ ń pọ́n lámbẹ̀ ẹ̀yin tẹ́ lọ?
Àwa yìí lọ, bàbá.
Ẹ̀yin tẹ́ bá Ọlọ́run mẹ́yìn náà débẹ̀ láyọ̀ àtàlàfíà.
Ẹ, àmín náà yà láò.
Ọlọ́run ní jẹ́mi ó yà bẹ́ẹ̀ láyọ̀. Ọlọ́run ní tó bá kọ̀ láti nà ọbẹ̀ kí n kú lónìí.
Bàbá Sokoti, ilẹ̀ mímọ́ ní Saudi Arabia.
Bẹ́ẹ̀ ni bàbá, tó bá bọ́ kọ̀ látẹ̀mí náà lọ́lọ́ kí n kú lónìí. Òkú mi gan, Ọlọ́run àwọn ọmọdọ́mọ mi ò ní tẹ̀nà bẹ̀. Àti pé lọ fún tọ́lísì o, àti pé lọ fún kíní, Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọdọ́mọ mi kó ṣe ẹ̀sìn òfin mọ́ ẹ̀sìn Islam ọ̀rọ̀ pé yóò wá sí débi pé yóò wá ló fẹ́ lọ Mọ́kà. Gbogbo àwọn bàbá wa tó lọ lẹ́lẹ́ fi gbé lẹ́lẹ́ forí gbé mọ́ra pé ìkan náà ni ẹ jẹ́ àkópọ̀, ìkan náà ni ẹ kò bàjẹ́, babaláwo lè lọ Mọ́kà, Ọlọ́run kan náà lájọ ń pè, ṣùgbọ́n Ọlọ́run tí yẹn ti ń pa tiwa lára ayọ̀ o. Ọlọ́run tí yín tó ní lárúbá láàmú bóun sọ táwa ti dọ́dọ̀ òun kì í ṣe tèmi. Àwọn àbá wa wọn kọ́ lárúbáwá, lárúbáwá mélòó náà wọ́n sì gbọ́ mọ̀láìka táyé pé mọ̀láìka lárúbáwá yọ̀ sí Ọlọ́run. Nígbà wọn bá bàbá sọ lárúbáwá díẹ̀, nígbà wọn bá bàbá gbọ́ lárúbáwá ẹ̀ kí wọ́n padà dà rọ́ọ̀mù tí wọ́n padà dà Yorùbá ni. Tó ibà tí wọ́n kó fọ̀tí bòyìn nù sàárè tó mọ̀ tẹ́ mọ̀ sọ lárúbáwá. Nígbà wọn sọ lárúbáwá, sọ lárúbáwá, ó sàníyẹ lárúbáwá táwọn àbáwá yìí náà kọ́. Tí wọ́n ti débi pé wọ́n débi lárúbáwá tẹ̀yẹ fi mọ́ ra, àwọn àbáwá padà dá sí rọ́ọ̀fù ni. Ọ̀gbẹ́ni mọ̀láìka sóò ya wèrè sọ Yorùbá. Èdè lásán táwọn afáàmà ti rán mú pọ̀ báyìí. Bí ẹ wọ́n wọ́n kú wèrè bẹ́ẹ̀ làwọn bóde orí àwọn ìyàwó náà máa wú, wọ́n máa gbé bonu yà, wọ́n lè máa fọwọ́ lẹ̀ ẹ̀ẹ́dẹ́gẹ́ ẹ̀ẹ́dẹ́gẹ́ ẹ̀yà ẹ̀mọ ẹ̀ táwọn fẹ́ ṣètò, táwọn fẹ́ ṣìnàwó, ọmọ yá wa kàlùkùránì lọ́mọ yìí náà fún mú pọ̀ ní ọmọ ọ̀rán mú pé máa ti parí ètò tán, ó yá yìí ìyàwó ẹ wá sọ́wọ́ kùránì. Falukurani bá mi gbọ́, ala falukurani bá mi gbọ́, bùkátà mi pọ̀ lápọ̀jù fi. Àwọn abáwa táwọn ò tiẹ̀ gbọ́ Kùránì rí, wọn ò ní bùkátà.
Fẹ́yìn tí ẹ mọ̀.
Sẹ́yìn ẹ sẹ́yìn bẹ́yìn ọba mọ̀ ẹ.
Lára yín mi sínú yín.
Ó dẹ̀ já padà Ó dẹ̀ já padà sórí kábíyèsí Ṣọ̀ún, ẹni áńgẹ́lì ni.
Ẹ polówó ẹ̀ fáwọn ẹlòmíì. Ọlọ́run ló bàbá yẹn. Àìmọye àwọn bàbá ni wọ́n ní owó wọn tó jẹ́ pé lẹ́yìn ọmọ wọn kò sí tó benefit nù ẹ̀. Kéèyàn tó wá ti ìlú mọ̀jákù yẹn sáwálé pé àní ìlú yóò ní bàjẹ́, kọ́ mọ́ wá dábìí ẹ̀dùn, kọ́ máa rọ̀ bí òwe bẹ́yẹn. Nǹkan kan ṣẹlẹ̀ tó dùn mí nígbà tí wọ́n bá wa fẹ́ jọba. Mo dẹ̀ njọ́ tí n bá lọ interview náà máa sọ. Tó dùn mí ni pé bàbá ọba alẹ́ jẹ, àwa alẹ́ jọba, àwa ọmọ yín tẹ́ jọba lé lórí ni. Kí ni bàbá Adébóyè wà débẹ̀ yẹn? Sí àwọn ni wọ́n fi yín jọba ni? Àbò mi pé ẹ̀ ní ṣe nǹkan tí ọba máa ń ṣe tẹ́fì tẹ́yìn náà fi dórí oyè nítorí pé ẹ ti jẹ́ Christian. But nísìn Mi ò rí bàbá bíi Christian mọ́ sí, mi ò rí wọn bíi Muslim mọ́, mi ò rí gbogbo ẹ̀sìn yẹn ti di bàbá yẹn, ti di bàbá yẹn. So n tí ò jẹ́ ká lẹ́nu àti máa àwọn èèyàn bá ti máa rìfáàsì kìíní tipẹ́ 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 tipẹ́, ṣùgbọ́n wọ́n ń ṣe tó da, wọn ò ṣe tí ò da tá a máa fi kan kẹ́, tá a máa fi kan júwe kan pé bẹ́ẹ̀ náà lè ṣe báyìí bàbá yìí. Ṣé ẹ understand mi? Bàbá yẹn gbogbo develop lónìí, èmi àtàwọn ọmọ tá a jọ wá bíbá yẹn, àwọn argue. Mo sọ pé nílẹ̀ Yorùbá, lẹ́yìn Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ is the second largest.
Bẹ́ẹ̀ni, bó ṣe wà lórí kínní nìyẹn.
Àti argue rẹ̀ nínú ọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ láti lọ wò lórí Google tá a fi rí pé bẹ́ẹ̀ lọ́nà lórí. So ti yẹn, so bí bàbá yẹn bá wá wá, kò sí kí ló fẹ́ jẹ tí ò rí mọ́?
Kò sí.
Kí ni ọmọ ẹ̀ kankan fẹ́ dà tọ́lọ́hún ò lè lò láti sọmọ ẹ̀ dà?
Ṣe gbọ́ ìwọ̀n bá fi tún fẹ́ lómi fídíò yẹn náà nìyẹn tó ẹ gbọ́ tó padà sọ pé bàbá yẹn, bàbá Ọba Ghandi tìlú Ògbómọ̀ṣọ́, wípé nítòótọ́ ńgbà tán fẹ́ wọlé, wọn láwọn Adébóyè, àwọn bàbá Adébóyè, àwọn náà jọ ṣe kíníkan nìkan bọ̀nsìn bàbá yẹn wọ́n ti change. Ihun tí ó ń dun tọ́lẹ́ẹ̀tì ayélujára náà nìyẹn, wípé àbá yẹn ò kì í ṣe mùsùlùmí, kí wọ́n jọ mọ́ kíjọ mọ́ àìṣe mùsùlùmí ní òjò lè mọ rí bàbá yẹn dé mọ́lẹ̀. Nítorí dun tọ́lẹ̀tì ayélujára náà nìyẹn, wípé àbá Ọba Ghandi ṣe mùsùlùmí, àìwá ṣe mùsùlùmí yẹn tí ò mọ rí wọn dé mọ́lẹ̀, gbogbo ẹni wàhálà. Ẹ wá dé, ẹ wá lọ wo development tí Ọba Ghandi tí mo ní gbọ́ wọnú Ògbómọ̀ṣọ́. Ṣé iléeṣẹ́ tó kọ́ ni, ṣé tó tẹ̀ ni, ṣé fáàmù tó ní ni nínú Ògbómọ̀ṣọ́? Ẹ lọ sọ́dọ̀ ọba tiwọn, ẹ̀mí àti wọn ń wò láì tó ti délùú wò, kò tí ì rí nǹkan kan sọ pé òun ṣe báyìí, ìpele iṣẹ́ kan báyìí pé nǹkan tiẹ̀ kó tẹ̀jẹ̀ pẹ́ẹ́ ní adìẹ. Owó tí wọn mọ̀ ṣe máa fi kọ́ mọ́ṣáláṣí ní táwọn ọmọ wa àfitánù bó ṣe tálá lọ́rùn. Ibẹ̀ wọn kọ́ mò ń lọ. Mùnírù wa ní gínígíní wọ́jà ó jáde fún Òṣùpá, gbogbo ẹ̀ ní mọ́ jáde fún tiẹ̀. Mo rí ó jáde fáfá súnà náà, gbogbo ẹ̀ ní mọ́ jáde fún content creator jọ ni wá àtàwọn àti Mùnírù Ajígini àti create content ni. Torí àwọn fẹ́ mọ́ jẹ́ kí àyígbó ayé mọ̀ wọ́n pé ẹ̀sìn làwọn ń ṣe. Kéko wá jáde, ẹ jáde fún. Káyọ̀ jáde, ẹ jáde fún. Ẹjá gbọ́n tí Mùnírù Ajígini, ẹjá gbọ́n tó sọ.
Sokoti, irú tí Ṣàngó ṣe yẹn, sọ ọbẹ̀ lọ́n kò ṣe. Èmi Àlùmùdírù ọmọ Ajígini, mo bẹ́ lọ́n gbogbo ntá ànábì ṣe tó ṣe fún yẹ, mo bẹ́ lọ́n kì í ṣe. Mo bẹ́ lọ́n gbogbo ntá ànábì ṣe, gbogbo ògbésí ayé ànábì, mo bẹ́ lọ́n kí n ṣe irú bá ànábì ṣe ṣe. Bó ṣe bá àwọn mùsùlùmí lò, mo bẹ́ lọ́n kí n bá àwọn mùsùlùmí lò bẹ́ẹ̀. Bá ànábì ṣe bá àwọn ẹlẹ́bọ lò, mo bẹ́ lọ́n kí n bá ẹlẹ́bọ lò bẹ́ẹ̀. Bá ànábì ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ rẹ̀, mo bẹ́ lọ́n kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi. Bá ànábì ṣe ṣe pẹ̀lú ìyá ẹ̀, mo bẹ́ lọ́n kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyá mi. Bá ànábì ṣe ṣe pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, mo bẹ́ lọ́n kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba mi. Mo tún wá bẹ́ lọ́n wípé irú ikú tó pa ànábì kó pa mí.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí fún ọ. Ṣé ń gbọ́? Oníbàárà bí ṣe pẹ̀lú ìyá rẹ̀. Ó à gbogbo tó wí bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ànábì tí ó gbọ́njúmọ̀ ìyá rẹ̀, kò gbọ́njúmọ̀ ìyá rẹ̀ dé pé ó gbọ́njúmọ̀ bàbá, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ló tọ́ dàgbà. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bí ó ti wá rí bẹ́ẹ̀ fún ọ náà ní ìsìn báyìí, yóò rí bẹ́ẹ̀ fọmọ rẹ. Táyé pé ìwọ náà, bọ́mọ rẹ bá ti ń bímọ báyìí, ìwọ náà mọ jáde láyé. Báyìí bí ṣe ṣe pẹ̀lú ìyàwó rẹ̀ tí yànnà bí tó lu first wife ẹ̀ Kádíjà tó lu pa, bẹ́ẹ̀ ni ó ṣe rí fún wọn náà. Tó ń gbọ́ ọ̀tá tó ń kó dákọ̀ bí yóò ṣiṣẹ́ fún ìyàwó rẹ̀ tó lu Kádíjà tó lu pa, tó wá ń fi obìnrin tó lé, bó ṣe níyàwó tó rẹpẹtẹ ló tún lálẹ́. Gbogbo ọmọ ẹ̀yìn rẹ̀ tí àwọn bá ti kú lójú ogun, ànábì ń dọ́kọ̀ ogun wọn. Yóò rí bẹ́ẹ̀ fún wọn náà, yóò rí bẹ́ẹ̀ fún wọn náà. Nígbà tí ó gbà yàwó Saheed, ó ti Saheed wájú kí wọ́n lọ pa ní kí wọ́n gbà wọn délé. Muhammadu gbà yàwó Saheed, yóò rí bẹ́ẹ̀ fún wọn náà. Bánà bíi ti bókùn sùn, bánà bíi ṣe ń bókùn sùn, ìwọ náà ọlọ́pàá àìbàjẹ́ padà dé báwọ̀ náà tó mọ bókùn sùn. Bánà bíi ṣe pa kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ìbàjẹ́ padà báwọ̀ náà ọmọ bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. Bánà bíi ti jí pátá, gbogbo tí mo sọ ló wà ní Kùránì, bíi ti jí pátá, bíi ti pọ́nyẹ́ kọ̀ọ̀kan lójú ogun dé tí ó mọ jalè, bánà bíi ti jalè, ìwọ náà jalè. Bánà bíi ti lu first wife rẹ̀ pa, tó kó gbogbo ogun rẹ̀, gbogbo ogun first wife rẹ̀ tó sọ di tiẹ̀, tó gbogbo yín káríjà ti tiẹ̀, irú ẹ̀ ó dé báwọ̀ náà. Bí wọn náà ti wà yìí, àpò ti 50 láṣẹ lọ́wọ́ Olódùmarè, ó tó ìwọ náà tó fẹ́ obìnrin 75 years. Bánà bí ṣe fẹ́ bó ti wà 20 Bó ti wà ní 20 tí ń fẹ́ Kádíjà 40, yóò ṣẹlẹ̀ sí wọn náà. Gbogbo nǹkan tó yẹ kó nípa ọmọ, bọ́mọ kankan ò ṣe gbẹ̀yìn ànábì, ọmọ kan ò ní gbẹ̀yìn ẹ̀. Ìkan tó fẹ́ gbẹ̀yìn ẹ̀ nígbà tó náà da, nígbà tó náà ó náà ti dàgbà, tán fi Fatima, tán fi bẹ́ orí Hasani àti Hussaini. Báná bí ṣe bímọ méje tí mẹ́fà kún ṣẹ́jú ẹ̀, ọmọ rẹ̀ mẹ́fà kún ṣẹ́jú rẹ̀ náà. Sọ pé gbèsè ànábì ló fi tọrọ. Báná bí ṣe bímọ méje tí mẹ́fà kún ṣẹ́jú ẹ̀, yóò ṣẹlẹ̀ sí wọn náà, yóò ṣẹlẹ̀ sí ọ. Oníbànà bí ṣe bá kèfèrí lò, yóò ṣẹlẹ̀ sí wọn náà. Bó lànà bí ṣe bá kèfèrí lò, tán bá ti láwọn òsè Islam, ànábì yóò kà Musa, Usmanu, Abubakiri, Umaru, wọn ò kàdà, wọn ò lójú ogun, wọn lọ máa pa kèfèrí. Tí wọn náà ti máa pa kèfèrí ládùúgbò rẹ báyìí? Tó bá tí wàá máa ṣẹlẹ̀ sí ọ, yóò padà ṣẹlẹ̀ sí wọn náà. Irú ikú tó pànà bí, ikú gbóná tó pànà bí ní kú sọ̀rọ̀ pé májèlé lànà bí jẹ, ó wà nù Kùránì, wà nù àdéṣe. Ànábì jẹ májèlé, ó tẹ̀rùra kú ni. Kí ló kọ àfáà yín kan, sálàtì ni àbí kí ló kọ rẹ̀? Ó ti fi ṣe wáàsí rí tó nígbà tí kú dé, ànábì ojú ọmọ rẹ̀, ó ní ah ah, Fatima mọ́mọ́ ń kú lọ. Tí ànábì ní Fatima, ikú rẹ̀ o, ikú rẹ̀ o, ah ah, ó mọ̀ tí gbé ẹ̀mí mi. Ànábì jáporó láti àrò ìjáporó fún bí ọjọ́ 3. Bí kú ṣe dààmú ànábì, ikú dààmú tiẹ̀ náà. Sọ pé ìwọ ló fẹ́ náà ara ẹ pé bí kú ṣe dààmú ànábì, ikú dààmú tiẹ̀ náà. Gbogbo ọmọ bí àwọn náà, bí ọmọ tiẹ̀ náà ti bí pé méje, mẹ́fà òkùnrin ṣẹ́jú tiẹ̀ náà. Ìwọ ló sọ pé gbogbo ní tó gbẹ̀yìn ànábì ó gbẹ̀yìn rẹ o. Bó ṣe rí fànàbí ni ó ṣe rí fún wọn náà o.
Wọ́n ní òkú ní 66 years. 66 years.
Bẹ́ẹ̀ ni, ànábì kú ní 66. Ìjà parí máa ń wà, àwọn kan ní 66, àwọn kan ní 64. Time tí wọn náà, éèjì tí wọn náà tó fi kú nu o. Kì í ṣe pé ó ní ogun tó ṣẹlẹ̀ sí ànábì kó ṣẹlẹ̀ sóhun. Wọ́n ní irú orí gbogbo tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ànábì kó ṣẹlẹ̀ sóhun. Ìyàwó ànábì, gbogbo tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé rẹ̀ kó ṣẹlẹ̀ sí ìyàwó òun. Gbogbo bí ànábì ṣe kúkúrú kó ṣẹlẹ̀ sóhun. Gbogbo bí ànábì ṣe jẹ mọ́jèlé tó jẹ mọ́jèlé ní káyíbà wo ìwọ́n wọ̀rí Ìbàdàn wo ti jẹ tiẹ̀ wò nídìí kọ́ lọ káyíbà.
Tó bá padà bá ọmọ ọdún 9 sùn, ẹ̀wọ̀n ni ó ti lò gbèsè ayé rẹ̀ tó kù.
Wọ́n ní sítìsì tó ló fẹ́ lò yẹn gan. Wọ́n ní tó alẹ́ tí wọ́n máa lọ padà bọ́ ọmọ ọdún 9 sùn, tí wọ́n kò wọ́n ọmọ ọdún 9 sùn. O ò nílò tiẹ̀ lókè kura òkè yín ká kan dìde ó sì lọ́dún tiẹ̀ àbòkè ògògò àmọ̀ tiẹ̀ lẹ́wọ̀n bá lẹ̀ ń bí alẹ́ Agodi, Agodi ló ti lọ tiẹ̀, Agodi ni wọ́n ti lọ tiẹ̀. Wọ́n náà sábà kọ́ ànábì bọ́ ọmọdún ó bá yí sàsùn lọ́dún 9. Bá ànábì ṣe lu first wife ẹ̀ kájí jápa, wọ́n náà padà lùjáwó ẹ̀ pa ni. Torí pé Bàbá Sokoti sọ̀rọ̀, ìwọ wá sọ wípé ẹ gbogbo tó gbẹ̀yìn Bàbá Sokoti, ipe gbogbo tó gbẹ̀yìn ànábì ní ìgbésí ayé nàbí ta kàkàkàkàkàkà táyé pé ó ti sọ ẹ̀yin mùsùlùmí gẹ́tẹ̀ wọn láìpẹ́ à ànábì ṣe lè ṣe léyìí.
ànábì,
Ànábì ó mọ̀ stubborn gan. Ó lò nínú súrátù ànísà sí ànísà àbí kankan ló wà. Ó ní ànábì ní así láti fún mi láti fẹ́ obìnrin ilé bàbá mi, láti fẹ́ àbúrò mi, láti fẹ́ obìnrin ilé ẹ̀gbọ́n mi, láti fẹ́ obìnrin ilé àna mi, láti fẹ́ ọmọ àbúrò mi, láti. Nígbà tí wàá dé sàlẹ̀ fàṣì, ànábì sọ pé à èmi nìkan la ṣe fún o, ẹ mùsùlùmí yóò gbúdọ̀ fún bí mo ṣe fún mi yìí. Ànábì ní káwọn èèyàn fẹ́ yàwó mẹ́rin, òun fẹ́ bí 75. Bí ìgbésí ayé náà bí ṣe rí ní ìgbésí ayé òṣèré. Ẹ jẹ́ ń gbọ́ wájú yìí sì pé fún ọ, ìwọ ló fẹnu ara ẹ tọrọ fún ẹ lọ́kùnrin nífẹ̀ẹ́nu ara ẹ pé kú.
Kòtí mo challenge yẹ, ìwọ náà wá jáde pé bí Ṣàngó ṣe ṣe fún ìyá rẹ̀ kó o ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé Ọlọ́run tó yẹ kó tẹ̀lé Ṣàngó, irú ikú tó tún wá pa Ṣàngó kó pa ọ́.
Alẹ́ pòpònú ni yín tá à ń pè Ṣàngó fún yín lọ́lọ́hún. Ok, ayé pé ànábì lọ́lọ́run ti yín nìyẹn o, àbí onírúkú tó ka Muhammed kó pọ̀ wá sọ pé ìgbà tó wá dọ̀rọ̀ ti Ṣàngó, wá pè Ṣàngó lọ́lọ́run. Ẹ́ ìgbà tó wá dọ̀rọ̀ ti ta ló pè Ṣàngó fún ọ lọ́lọ́run? Mo wà wọ́rì, mo jẹ́ kí n jẹ́ sọ̀rọ̀ ẹ délẹ̀.
Ìtàn kejì Sokoti ó ní wípé wọ́n ní bí Ṣàngó ṣe kú àti ntọ́fà ikú rẹ̀ ní wípé Ṣàngó máa finá ṣeré. Ìwọ náà wò, wọ́n ní Ṣàngó máa finá ṣeré. Ìjọ kan ó wá finá ṣeré, iná bá gbìmọ̀ lọ́wọ́, gbígbì tí iná gbìmọ̀ lọ́wọ́.
Iná jó gbogbo dúkìá rẹ̀, iná jó gbogbo ilé rẹ̀, iná jó gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo ẹbí rẹ̀, ikú iná ló pa wọ́n. Ṣàngó wá wò pé ah, ó ti tán fóun, kí ló wá kù báyìí? Ṣàngó wá lọ pokùnso. Sokoti jáde kó sọ wípé irú ihun tí Ṣàngó ṣe yẹn àti ntọ́ wá ṣẹlẹ̀ sẹ́bí rẹ̀ ń kó ṣẹlẹ̀ sí ọ, irú ikú tó wá pa Ṣàngó ń kó pa ọ́. Èmi lè sọ wípé gbogbo ń tó ṣẹlẹ̀, irú ikú tó pa Ànábì kó pa mí. Nǹkan ẹyọ kan tí gbogbo wa tí a máa sọ wípé ah, tọ́lọ́run bá ṣe, tá a máa sọ wípé Ọlọ́run dákun jọ, Ọlọ́run dákun jọ, Ọlọ́run dákun jọ, tó ṣe fànàbì, tí mùsùlùmí kankan àtẹ̀yìn náà táyì ṣe mùsùlùmí náà tí gbogbo ọ̀bẹ lọ́rẹ̀ ni wípé Ọlọ́run má jẹ́ àwọn ọmọ wọn máa kú ṣáájú wa.
Ṣe rí bí kẹ́kẹ́ méjì bọ̀ yìí? Ah, mùsùlùmí gan o, kẹ́tẹ́ gọ̀tù báyìí. Ok, ẹ̀yin ọkọ bẹ̀rẹ̀ láti fi tó ti bẹ̀rẹ̀. Ó ní irú kú tó pa Ṣàngó, Ṣàngó ó fi iná ṣeré, ó jó gbogbo ilé rẹ̀ ná. Ẹni tó ń sọ pé ó fi iná ṣeré pọ́n kọ̀ǹtró náà, ó wá mọ wá fi iná ìjó gbogbo ilé rẹ̀ ná. Onígbà tí yóò kú, oní dead by hanging ni. Ṣàngó ètè mi mọ́ o, irú kú tó pa Ṣàngó òun èmi fẹ́ kú. Tó gbọ́, Ṣàngó ètè mi mọ́ o. Sọ Ṣàngó ètè wọ́n sọ fún wọn, ẹnìkan ló kàn sọ fún wọn o, dẹ̀ evidence kankan tó lè prove ẹ̀. Gbogbo tẹ̀mí sọ nípa mọ̀mọ́ pátápátá, evidence ẹ̀ wà nù Sahih Bukhari, ó wà nù Quran, ó wà nù gbogbo tó sọ pátá, evidence ẹ̀ wà nù Sahih Bukhari and Muslim, ó dẹ̀ wà nù Quran táwọn ọmọ sọfáàsì fún wọn. Bọ́ Ṣàngó tí wọ́n wá sọ pé òjíṣẹ́ tiwa ni táwa ń bọ̀ ohun tó ti lọ́hùn, evidence ibi tó ti pokùnso mú wá fún wa. Ẹ kẹ́lẹ́ mọ́ sọ̀rọ̀, àwọn tẹ̀yìn bá sọ̀rọ̀ orí wọn pé náà. Evidence ibi tí Ṣàngó ti pokùnso mú wá fún wa. Ẹ̀yin àáfàá rẹ̀ lọ́hùn tàn ẹjọ́ àtẹnudẹ́nu àtẹnudẹ́nu àtẹnudẹ́nu. Wọ́n ní ẹ àwọn náà wọ́n ń jọ wọ́n lẹ́nìkan bá Ṣàngó jó kọ lọ́yọ̀ọ́, ẹ ìgbà tó wá bá Ṣàngó jó kọ, ó wá lọ para rẹ̀. Ẹ̀yìn náà lẹ́kún. Kò sí tó wá fẹ́ mọ̀tà Ṣàngó inú fa ló lọ, kò sí yẹn kan nu fa, kò sí bí yẹn tó lè kì inú fa pé Ṣàngó wọn kan para rẹ̀. So inú táwa gbàgbọ́ kò sí bẹ́ẹ̀ pé Ṣàngó para rẹ̀. Ibo wa ni wọ́n ti wá mú wa? Ṣùgbọ́n inú tẹ̀yìn gbàgbọ́ láti rí pé Ànábì jẹ mọ́jèlé kú, láti rí pé bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, láti rí pé ń bọ́ ọmọ ọdún 9 sùn, láti rí pé ó lùyàwó ẹ̀ pa, láti rí pé ó bòkú sùn, láti rí pé pátá ni mọ́ ń jí, láti rí pé kò gbọ́ ẹ kò gbọ́ ó dáyé, bàbá rẹ̀ tádé gbà sọ, ìyá rẹ̀ tádé gbà sọ, Gbogbo ọmọ rẹ̀ kú lójú rẹ̀.
gbogbo ọmọ rẹ̀ kú lójú rẹ̀.
Ẹ wá wo ibi tí mùsùlùmí tí wá dìde nìyí. Òun náà tún wá sọ, ẹ wá wo ibi tó wá rọ̀ tó sọ tó mọ̀ pé dìde ni. Ó wá ní nǹkan kan tí ó wọnú gbèsè ayé Ànábì ni wípé bí gbogbo ọmọ rẹ̀ ṣe kú lójú rẹ̀, pé kò sẹ́ni tí ó gbàdúrà kọ́mọ rẹ̀ kú lójú rẹ̀. Sórí prophet yìí tó ń prophet tó ń protect, ó tún wá mú clause jáde pé ó dàbí pé òun ò fẹ́ kọ́mọ rẹ̀ kú lójú rẹ̀. Ó sì sọ pé mo tó ṣẹlẹ̀ sànàbí ò ṣẹlẹ̀ sí ọ. Tó ń pẹ́ sọ́síwájú pé tó sọ̀rọ̀ sáà méjì nípa ọmọ rẹ̀, nípa ìyàwó rẹ̀, nípa ẹbí rẹ̀ kó ṣẹlẹ̀ sí ọ. Ó wá tún fara fi clause sí pé kò kàn wọ́ kọ́mọ rẹ̀ ó kú lójú rẹ̀. Ṣé gbèsè ayé ẹ̀ tí gbogbo ọmọ ẹ̀ kú lójú ẹ̀ tí wàá ṣe tọrọ báwọn? Ṣàngó ètè mi mọ̀ tí fa sọ̀rọ̀ ẹ̀ fún wa gbogbo gbèsè ayé, ah, táyì bá dàbí ayé Ṣàngó, ah, Olódùmarè mọ̀ dúpẹ́, Olódùmarè mọ̀ sáyé mi bí ayé Ṣàngó. Ṣàngó mọ̀ lọ àmọ́ gbàgbé rẹ̀. Ibi tẹ́mi tí wàá mọ̀ Ṣàngó lágbára ni pé nígbà Ṣàngó tó wá lọ tán, tí n bá ní nǹkan tí mo fẹ́, tí n bá lógun kan tí mo fẹ́ ṣẹ́, Ṣàngó tún ní mọ̀ porú, ó tún ní mọ̀ porí òun. Tí n bá tún wá lọ porí rẹ̀, yóò tún dá mi lóhùn. Ah, Olódùmarè mọ̀ sáyé mi ayé Ṣàngó tẹ́pẹ́ kémi náà wá lọ tán, kó tún máa forúkọ tèmi náà bí Olódùmarè, kó máa perí mi, kí n tún máa jalè bíi ti gbà yẹn, kí n tún máa dáhùn náà bíi ti gbà yẹn. Olódùmarè sèmi bẹ́ẹ̀.
Tó bá fẹ́ mọ̀ bóyá Ṣàngó lágbára bí ó lágbára, kó lọ jalè káfí Ṣàngó wà.
Ẹ̀ tó wá fẹ́ mọ̀ kó Ṣàngó lágbára bí ó lágbára, jalè káfí Ṣàngó wà náà, lọ jalè káfí Ṣàngó wà. Kẹ́mi káyọ̀ nìkan náà wà jalè, káyọ̀ náà wà gbé wa, kó wá fẹ́ fi Kùránì wa àbí kó fowó kọ mọ̀mọ́ wa. Tí wọ́n kọ mọ̀mọ́ lágbára, á jalè á gbé wa, ó fowó kọ mọ̀mọ́ wa. Àwọn ẹnìkan náà tó wá jalè, á tó wá gbé wa, àwọn àfi Ṣàngó wa.
Ṣàngó pa tìrantìran.
Kí ni Ṣàngó pa tìrantìran? Tí Ṣàngó bá tó wá pẹ́ nìyẹn, ẹ tá tó wá lẹ́yìn tó bá tún lọ fọwọ́ kàn tí wọn ò tí ì tún Ṣàngó yẹ, Ṣàngó tún lárí ẹ̀ mọ́ pílà. Bẹ́ẹ̀ ní nǹkan jà fọ́rẹ́ gbogbo lémú gbogbo tó olétí bá sọ rẹ̀ àtòlẹ̀ àtàgbòdegbà gbogbo pátá Ṣàngó pa. Ṣàngó yẹn tó wá lọ ta tó wá pẹ̀ títí wá jẹ́ èmi forúkọ Ṣàngó. À Ọlọ́run Olódùmarè dákun ṣe mí bí Ṣàngó, ṣe mí bí Ṣàngó. Mọ Olódùmarè mọ̀jẹ̀ ayé mi mọ gbogbo tó gbẹ̀yìn àlẹ́ bí mọ̀jẹ̀ gbẹ̀yìn mi o. Lùgbèsè ayé tí mo mọ̀ gbé, Olódùmarè yìí ń fẹ́ o, àdánwò bú ni o.
Kí gbogbo ọmọ èèyàn ẹgbọ́n gbọ́n náà ní gbogbo ọmọ ẹ̀kú ṣejú ẹ̀ yípo òun ò tọrọ eyín. Láìfù wa èwa ló dùn ní láìfù ànábì nígbà tó ní kò tọ́ tí ok bó ṣe ń dóbò káàkiri òbó àwọn amúṣìmọ̀ àtòbò, bó ṣe ń dóbò káàkiri inú ayé, ìdòbò ló bu ọkùnrin inú ayé ànábì, ó náà fẹ́ máa dún ọmọ kékeré lórí burúkú olóko bíi báyìí orí yọmí, ẹnu okó ẹ̀ dàbí ẹnu jìtá àsán ní adé ó lè fẹ́ máa dọ́mọ kiri àdúgbò. Ó wá sọ pé ẹ ní táwọn kan gbàdúrà ni pé bọ́mọ rẹ ṣe kú. Ṣé bí ẹni súnú ànábì lẹ́ ń ṣe, ó yẹ kẹsẹ́ níbi kọ́ ọmọ yín ó kú náà. Ọmọ tiẹ̀ náà padà kúnjọ léyà sọ̀n kọ́ ọmọ yẹn kan kúnjọ léyà tó ẹsẹ̀ palára bá lẹ́ẹ̀kan tó lọ pé lẹ́ẹ̀méje jẹ́ ń gbọ́ dìde níwájú.
Ìyẹn dẹ̀ ní kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Àwọn èèyàn tí wọ́n jẹ́ mùsùlùmí tọ́mọ wọn kú ó wà, àmọ́ àmọ́ ẹ̀bẹ̀ lọ́nkọ́ lọ́mọdé àwọn ọmọ wọn kú ṣáájú wa. Àwọn kírísítẹ́nì tí wọ́n jẹ́ pásítọ̀ tí wọ́n jẹ́ kírísítẹ́nì tọ́mọ wọn kú ṣáájú wọn wà.
Ṣé ń gbọ́ àwọn pásítọ̀ tó wọn kú sáájú wọn wà, kìsẹ́ tọmọ rẹ̀ lè kú wáyé. Ṣé bí ṣé wọ́n máa ná bí ó bí méje mẹ́fà kún ṣe ju ẹ̀, ìwọ náà gbàdúrà kí mẹ́fà òkú nu ọmọ ẹ, bí ọmọ tiẹ̀ gan òtiẹ̀ ju mẹ́fà lọ, kí mẹ́fà òkú. Ó ní kò sẹ́ tọmọ rẹ̀ lè kú. Ṣébi kéèyàn wá bímọ méje kí mẹ́fà wá kú ni? Sẹ́ni yẹgẹ́ lè survive mọ́ ni? Àbírú àdúrà òfò wọlé lè ń gbà yìí? Wọ́n ní kò tọ́tọ́ kọjá tó bí kọ́ ẹlẹ́kọ̀ọ́ ọmọ rẹ̀ kú, ṣùgbọ́n àwọn ọmọ yẹn sì ń kú. Sẹ́ni tó bá bímọ méje tí mẹ́fà bá kú ń bẹ̀, sẹ́ni yẹn lè survive mọ́ ṣá? Mi ò rò pé ẹni yẹn lè survive lẹ́lẹ́. Kéèyàn bímọ méje kí mẹ́fà kú ń bẹ̀, ẹni yẹn lè survive. Ṣùgbọ́n ara ànábì gbà yà aláwọ̀ ọmọ desire yàlẹ̀ fún ni pé ara ó bí rẹ̀ lẹ́yìn tára rẹ̀ ó gbà yà.
Ọ̀dájú abiyamọ.
Ọ̀dájú abiyamọ kò sì ní mìíràn rí bẹ́ẹ̀ tó dáná bí náà dájú. Ayé lèyàn ti mọ́ kẹsàn-án. Ànábì lọ, ànábì tẹ́ ẹ mọ́ ló lójú ogun, kò sì pààyàn. Ẹ mọ̀ yẹn tánàbí pa lójú ogun, ó mọ̀ yàn bẹ́ẹ̀ pọ̀. Ẹ̀gbọ́n táwọn ọmọ ìgboro mọ́dásà pé tó o bá bẹ́ ẹ ànábì yá bẹ́ẹ̀ ṣé èrò péré ni. Mò ń wọ bọ́ pásítọ̀ kan tó ń kọ ẹ bọ́bọ́ ẹ aláìláìfù kan tó ń kọ ni pé ẹ̀yin tẹ́ ẹ pa Jésù o, ẹ lè gbé náà wojú ànábì o, torí ànábì ọmọ líle ànábì àná tó ọmọ líle, torí ọmọ líle lànábì o.
Kí ìdọ̀tí náà kọ.
Bẹ́ẹ̀ ni kí dọ̀tí ò ní dáàbò, kí dọ̀tí náà kọ.
Ẹ lè gbé náà wojú
ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Gbogbo wa la mọ̀nà bíi ìwà wọ̀nà bí àti ìwà wèrè 5 and 6 ni.
Wọn èdè bẹ̀ sákúlà.
Ah, sákúlà ni wọn èdè bẹ̀ mọ̀ mọ̀ ẹ yọ bẹ́ ọ.
Bí ẹ bá bí ànábì ò bẹ̀.
Bẹ́ẹ̀ bá yá ànábì ọbẹ̀ o. Bá ànábì bá sọ tó bá lẹ sọ́ọ̀dù lójú ogun, tó sọ́ọ̀dù pa ọmọ lójú ogun báyìí, yóò lọ pàyà ńlé ni. Níbi ànábì burú dé yóò ànábì tí yóò pọkọ tí yóò tó kó bóyàwó ń dì, ajagun kólé, ajagun kólé ṣe àwọn èèyàn sínú Rambo.
Àwọn tó wá láìkì ìyàwó wọn olómọ tiwájú lójú ogun.
Ọmọ ẹ̀yìn ẹ̀ tó wá láìkì ìyàwó rẹ̀ yóò tiwájú lójú ogun, yóò ti mọ̀ pé tó bá ti kú gbogbo ọmọ ọmọ ẹ̀dì gbogbo ọmọ ẹ̀yìn, gbogbo ìyàwó ọmọ ẹ̀yìn wá di tiẹ̀. Àní mùsùlùmí jáde dídì débi pé àní à kí ló dé? Wọ́n béèrè lọ́wọ́ ànábì pé kí ló dé tó jẹ́ wípé wọ́n béèrè lọ́wọ́ àwọn tiwa Nàìjíríà wípé kí ló dé pé tí ànábì bá tọ́ sójú ogun, ọmọ ẹ̀yìn ẹ̀ tó bá kú lójú ogun, ànábì ò sọ ìyàwó ọmọ ẹ̀yìn ẹ̀dìyàwó ẹ̀. Àwọn mùsùlùmí wá sọ pé irọ́ ni à, ó kàn fẹ́ wọn ni kò bá wọn sùn. Mo lẹ̀ mo ní olórí irúgbìn làwọn ilé, mo pè yẹn ìyàwó mi, ó wá ní ìbásùn, ṣé tí wọ́n ti fẹ́ bá sùn yín gbọ̀n pé ọ ni pé gbogbo ọmọ ẹ̀yìn ànábì tó wá ti kú, ìyàwó rẹ̀ ó ń kó lọlé ànábì nìyẹn. Àwọn ọmọ mi wá pé ó ń fẹ́ wọn kò bá wọn sùn. Mo ní mò ń fẹ́ yàn tí wọ́n ti wá fẹ́ bá sùn wà pé ọ̀pẹ́ yẹn. Abáyọ tánàbí sọ pé yá kó tó lè dájọ́ pé èèyàn bá yàn sùn, ẹlẹ́rìí yóò pè bí mẹ́rin. Tó wà tí wàá lẹ́rìí mẹ́rin, ìwọ tó mọ́ tó sọ̀rọ̀ yẹ báyìí, ó tún jẹgba 80. Ah, mùsùlùmí àti wàá wèrè.
Gbogbo ọmọ ẹbẹ lọ́nkọ́ lọ́mọdé àwọn ọmọ wo kú ṣáájú wa. Ẹ̀yin ẹlẹ́bọ, táwọn ọmọ yín kú ṣáájú yín ẹwà, ṣùgbọ́n gbogbo ọmọ ẹbẹ lọ́nkọ́ àwọn ọmọ wọn mọ̀ kú ṣáájú wa, ìyẹn nìkan. Ṣùgbọ́n gbogbo bánàbí ṣe lògbèsí ayé rẹ̀ àti irú kú tọ́pa ànábì kọ́lọ́ ń jẹ́ ọpa èmi. Ìwọ náà wá jáde, ìwọ Sokoti.
Irú ikú tó pa ànábì tó pọ̀ wá ló jẹ́ ìrora kú níṣẹ́. Àná ó jẹ́ ìrora kú ni, ipò ní jẹ́ ìrora kú. Ìwọ ló ń gbàdúrà fún rẹ̀. Ó jẹ́ ìrora tí ok olóyún oníkàbọ̀ yọ pé kọ́mọ rẹ̀ ó mọ̀ kú séjú rẹ̀ bẹ́ẹ̀. Bọ́ ìgbésí ayé ànábì nìyẹn ní pọ́mọ rẹ̀ kú séjú ẹ̀. Wẹ́ bóyá kí tiẹ̀, bóyá kọ́mọ tí ó mọ̀ pé mẹ́fà tí ó kù, bóyá jẹ́ ayọ̀ mẹ́ta já hàn pé ẹ̀ tí ànábì bá ṣe nǹkan, èyàn sọ pé èèyàn ò lè ṣe, bọ̀ èèyàn náà lè ṣe ń bẹ̀, jẹ́ kọ́mọ mẹ́ta ó kú nu ọmọ tiẹ̀, kó mọ̀ pé mẹ́fà, sọ pé ó lè mọ̀ bí ju mẹ́fà náà lọ. Ṣùgbọ́n irú kú tó ló pàànàbí yẹn, ẹ̀wọ̀ ó jẹ́ ìrora kú ni, mọ́ jẹ́ lè apá ẹran ló jẹ, ó jẹ apá ẹran, ó lọ ọmọ ẹ̀, àtúnlọ́kù jẹ ni, èyí kú tó pàànàbí yẹn pọ̀, ó jẹ́ ìrora kú ni. Wọ́n lànà bí wàá kí jẹ́ mọ́ ní ànàbí ò lè wá kí àṣùbà oló.
Bìlà sọ pé àṣẹ ìlànà bíi kò lè wá kí àṣùbà o, kò lè wá kí àṣùbà o, ń jẹ̀rora lọ o, ọyá Bákàrè, ìwọ síwájú.
Kó onírú ikú tó pa Ṣàngó kó pa ọ́. Sokoti, àwa ń sin Allah, àwọn ò sì dínà rẹ̀. Èmi wá lè sọ wípé Allah ní kó pa mí. Sokoti, ìwọ jáde kó sọ wípé kí Ṣàngó ó pa ọ́, àbí kó Ògún ó pa ọ́.
Ṣé Sokoti sọ wọn kó Ṣàngó lọ́lọ́run ni? Àwa ò sin Ṣàngó o, à ń bọ Ṣàngó ni. Níjọ́ bá ti nílò nǹkan, tá a bá ti fẹ́ lò, tá a bá ti ní ìlò, tá a bá ti nílò nǹkan lọ́wọ́ Olódùmarè, á wà lọ bọ Ṣàngó láti bá a gba nǹkan lọ́wọ́ Olódùmarè. Àwa ò sin Ṣàngó o.
Àbọ̀jọ́ tó bá ti jalè.
Àbíjọ́ tó o bá ti jalè, àwọn wà lọ bá Ṣàngó, á wà sọ fún pé ìwọ tó ẹ àrègẹ̀nẹ̀gẹ̀ wọ́n ti jalè o, Ṣàngó ó yá tàṣírí ẹ̀, yóò sì tàṣírí ẹ̀. Ibi tán mísìmọ́ra wọn nìyẹn. Ẹ̀yin lẹ́yìn bọ Allah, ẹ̀yin lẹ́yìn sin Allah, àwọn ò sin Ṣàngó. Ẹ̀yin lẹ́yìn pé Allah lọ́lọ́run, àwọn ò ní Ṣàngó lọ́lọ́run wa.
Èmi ní ìsìn Allah lèmi ń sìn. Èmi wá ní Allah pa mí o, nígbà tí àsìkò bá tó láti pa mí, Allah ìwọ ni ó pa mí. Ìwọ Sokoti náà jáde pé básìkò rẹ bá tó láti kú, kí Ṣàngó ó pa ọ́, àbí kó Ògún ó pa ọ́, àbí kí Ṣàpànà ó pa ọ́, àbí kí Orò ó pa ọ́, àbí kí Agẹmọ ó pa ọ́, àbí kí Ìrẹ̀tẹ̀ ó pa ọ́. Ìwọ Sokoti jáde kó sọ bẹ́ẹ̀. Eléyìí ọ̀rọ̀ challenge ni. Sokoti, èmi ní ìsìn Alimudiru ọmọ ajígini, èmi bẹ́ lọ́hùn, Ọlọ́run má jẹ́ kájí ọ wọlé mi, ajé Ọlọ́run má jẹ́ ọ wọlé mi. Èmi bẹ́ lọ́hùn, Ọlọ́run má ṣe mí lọ́rẹ̀ ajé, Ọlọ́run ṣe èmi àti ajé ṣe wá ní ọ̀tá ara wa, kájé ọmọ wálé mi, kájé ọmọ wọnú iṣẹ́ mi, kájé ọmọ wọnú ayé mi. Èmi sọ bẹ́ẹ̀.
Ah, mo dáná. Ah, abáyọ tó fi tòsí bí òkúté ṣọ́ọ̀ṣì.
Ìwọ náà kà wá já.
Abáyọ tó fi tòsí bí òkúté, abáyọ tó fi tòsí. Ah, ah, ẹ̀yin èèyàn mọ̀ gbà mí, ṣé ẹ̀sìn náà ló dúpẹ́ adé òwú táwa yìí? Ẹ wọ́n ọkùnrin bó ṣe ń bu èpè búrúyà rẹ̀, ó lájú mọ̀ wọ́ sí òun àpò ajé òní wọ̀, ajé òní gbúgbà rẹ jẹ. Àwọn tiẹ̀ ti sọ pé ní kí mo ah kò ní mo ah mo jẹ́ bọ́ fàṣẹ sí i. Ah ah, èyí tó ti sọ náà rọ ti rọ̀ mọ́. Ẹ wèdè èdè.
Kò ní rájẹ jẹun, kò ní rájẹ.
Ah, ó ti sọ pé òun ò ní rájẹ jẹun, kò ní rájẹ jẹun náà. Ẹ Ajé dọ̀tá rẹ̀ látòyìn lọkùnrin yìí tó fọkùnrin tó fọkùn mọ́rùn pínpínpín bí ẹni tó fẹ́ gbọ́jọ́ kú.
Ajé dọ̀tá rẹ̀.
Ah ah, ó sì ń gbé rẹ̀ sí pé with confidence.
Ọmọ Yorùbá ni o.
Ah ah, láì sọmọ Yíbò. Tani kí òkè, tani kò define ajé fọmọ Yíbò sìn, tani pé kò define ajé fọmọ Yíbò, ó lè define ajé. Ah ah, tá a tún ya ọjọ́ lẹ́fọ̀ fún, a tún ya ọjọ́ kan lẹ̀ fún ajé lọ́tọ̀ pé kọ́ ká mọ̀ pé lè lọ́jọ́ ajé wàtí ara ti súre fún yàn, ajé òun náà láti mọ súre fún. Tá a sọ pé ajé ajé ajé. Ah ooo, bó láti fẹ́ bọ́ ọmọ tí yóò yóò báyìí o, ọmọ tó ti síìkì fọ́dún 10 tán á ní abọ́ lọ́jọ́ kan, bó láti fẹ́ bọ́ báyìí ná, bó láti bó táwa lè bọ́ kó yó gan. Ah, sì ń sọ pé kó kájú mọ́ra jẹjẹun. Èmi ò mọ̀ ṣe ṣàlàyé ajé fún o, ìyìn tí mo ṣe ṣàlàyé ajé fún. Ó sáà ti gbọ́ pé láyé àtijọ́ owó tà ná ajé ni. Nígbà tí ajé òun sì ni òòṣà ni. Ìgbà tó wá ń gorí ọjọ́ tọdún gorí ọdún lórí pé àná owó ń pépà, àyípadà náà ló bá. Ṣùgbọ́n ajé náà a lè mọ̀ pé ajé òun pè é.
Òní origin owó.
Tóró lọ́ríjìn owó a lè mọ̀ fi pè é. Ajé gangan ní origin owó. So ṣe torí pé owó ti wá di pépà, ó ti di currency, ẹ ti fi èbó pè nísìn. A wàá yọ the Yorùbá value, the indigenous value tí tá a fi ń pè yẹn, tá a fi ń pè mọ́ra wa. Ah, tá a fẹ́ sọ̀rọ̀ fún yà, wọ́n mi ò rà jẹ jẹun, yóò sọ pàṣẹ ajé òfin lè rẹ ṣe bùgbé yóò láṣẹ. Ṣe tí n bá jẹ́ Muslim sí ti bá sọ pé à n tó sọ ètò n tí mú nílùú sọ yìí, alìgíní tó bá sọ láàrin ọjà bá wọn bó ṣe wá wọn sọ lóko pa ni mo àbí kí wọ́n mọ̀ òbí wèrè ní tó sọ yìí tó bá sọ láàrin ọjà bá. Fídíò yìí gan yẹ kí n agé ibi tó ti ń ṣépè fún rẹ̀ yìí, kákan àdá post sí Facebook, káyà gbọ́n tí gbogbo àwọn èèyàn mọ̀ wí, kéèyàn mọ̀ gbé rẹ̀ sí pé òun ní ajé jẹun. Lọ sọ láàrin ọjà nìbàdàn tí wọn bá ní figi fọ́ lórí dànù ní tó sọ yìí, kàn lọ sáàrin ọjà bá kó wàá mọ̀ gbé rẹ̀ sí pé ìwọ o ò ní rájẹ jẹun o, kájí mọ́ filé rẹ̀ sí gbé o, àbí lọ sọ nínú lọ sọ ndúgbẹ aláwo tí wọn bá ní wọn sọkò pọ̀ ni.
Tàbí wọ́n dè mọ́lẹ̀, wọ́n mú lọ gba wèrè.
Tàbí wọ́n mú dèmọ́lẹ̀, wọ́n mú lọ gbá wèrè.
Wọ́n rò pé ó nà máa mọ̀.
Torí ajé, gbogbo tán kó lẹ́yìn ajé ni gbogbo ẹ̀. Ẹ̀ tó fi bí 50 million tó fi gbájé sọ̀kalẹ̀. Ó gbọ́ tó ń pe àdúgbò kẹlẹ́ kò ní Ajégúnlẹ̀, níbi tí odidi owó gbogbo nǹkan tán fi ajé ṣe tó sọ̀kalẹ̀ sí. Wọ́n á lọ wo gbogbo ọjà tó jẹ́ àwọn ọjà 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 nìbàdàn, wọ́n máa ń ṣe ọdún ajé lọ́tọ̀. Lọ sínú bodè, wọ́n máa sọdún fájé. Lọ sínú sọ adìẹ, wọ́n máa sọdún fájé. Lọ sọ́jà àkẹsẹ̀ kò sọ́jà lọ́wọ́, wọ́n máa ní ọjọ́ tó máa sọdún fájé lọ́tọ̀ wípé kájé ó mọ̀ fọjà yìí lẹ́ o. Ṣé irú ọjà wa ló lọ ló àmọ́ gbé ajé ṣépè, ló máa gbé rẹ ṣépè? Ah, mo mọ̀ bẹ̀rù rẹ o. Ah, àwọn ọmọ rẹ mọ̀ sí bàbá ní.
Àbájọ tí òfin rí kà mú kọ.
Abájọ tí òfin rí ka mú kọ. Ẹni tí wọ́n lè lọ sí fídíò mi nínú mikra.
Wọ́n lè yóò lọ ní tí yóò fi ná bẹ̀rẹ̀ sí ìdí.
Ok, olóní mikra yìí olóòtú lọ sí fídíò nínú mikra.
Sokoti, ìwọ náà kà wá jáde sọ pé kálùbáríkà kó má wọlé ayé rẹ, sọ pé èdè Lárúbáwá àtèdè Ìsìláàmù ní àlùbáríkà. Ìwọ Sokoti náà wá jáde pé kálùbáríkà ọmọ wọnú ayé rẹ, kálùbáríkà ọmọ wọṣẹ́ rẹ, kálùbáríkà ọmọ wọnú ilé rẹ, kálùbáríkà ọmọ wọlé ayé rẹ. Bẹ́ẹ̀ mi ṣe sọ pé Ọlọ́run má jàjẹ́ ọ wọlé mi, ajé Ọlọ́run má jẹ́ ọ wọlé mi, Ọlọ́run má jàjẹ́ ọ bá mi ṣe, má jẹ́ ń bàjẹ́ ṣe, Ọlọ́run má jẹ́ ń rí, má jẹ́ ń fajẹ́ jẹun.
O ò ní rí tajé lé, o ò ní tajé náà, ò ní tajé lò, o ò ní rájé fi jẹun, o ò ní rájé múṣe rere, o ò ní rájé múṣe rere. Àṣẹ, àṣẹ.
Ọlọ́run má jàjẹ́ ọ wọnú iṣẹ́ mi, má jẹ́ mi àtàjẹ́ ọ pàdé, má ṣe mi àtàjẹ́ lọ́rẹ̀, torí pé ọ̀dọ̀ tí ń lajẹ́ wà, èmi wá dìnnà ajé. Ìwọ Sokoti náà wá jáde dìnnà àlùbáríkà, sọ pé kálùbáríkà má wọṣẹ́ rẹ, sọ pé kálùbáríkà ọmọ wọ ayé rẹ, torí pé àlùbáríkà èdè Lárúbáwá tó ṣépèlé pé ẹni tó bá ń sọ èdè Lárúbáwá pé ṣé èèyàn rẹ, ọlọ́mọdé òṣèdè Lárúbáwá, wá kàn jáde pé kálùbáríkà kó má wọṣẹ́ rẹ. Sokoti sọ pé kálùbáríkà kó má bá ọ lò, kálùbáríkà ọmọ bá ọmọ rẹ lò. Èmi lè sọ pé kájí ọmọ bá mi lò, kájí ọmọ wọlé ayé àwọn ọmọ mi, kájí ọmọ wọnú ọ̀dọ̀ àwọn ìyàwó mi, kájí ọmọ wọnú iṣẹ́ mi, kémi àtàjé ká mẹ́jọ ṣe. Ìwọ náà wàá sọ dínà ìtọ̀dọ̀ wa pé kálùbáríkà ọmọ wọnú iṣẹ́ rẹ, kálùbáríkà ọmọ wọlé ayé rẹ, torí wípé o ní èdè Lárúbáwá ọ̀fẹ́ gbọ́.
Èmi nìyí.
Nǹkan tí ẹ ṣe ọkùnrin ṣé mo ṣe mo ti wọ ọkùnrin ìkún wèrè báyìí. Nǹkan tí fi ń wéra wọn ò jọra wọn o. Nǹkan tí fi ń wéra wọn ò jọra wọn o. Ah ah. Ó wá ní kí bàbá Sokoti mọ gbéra wọn ṣépè pé tí ẹ bóyá mo bó ṣe ń làwọn bàbá làwọn Sokoti, wọn bá bàbá Sokoti mọ gbéra wọn ṣépè kí alùbárí kò mọ wọ kó bọ̀ wọ́ sẹ́ wọn. Bàbá ó sì gbéra sí ìwọ ló sọ pé ajé òní bá wọ lo. Nǹkan tó fi ń wéra wọn yóò jọra wọn rárá. Ṣebí láńgbèjì lásán ni. Ah ah. Jọ tí Christian bá jọ ọmọ Saudi, táwọn Christian àti wọn practice Christian, ṣé kò ní mọ sọ gbogbo language yẹn ni? Nílẹ̀ Haúsá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Haúsá, àwọn Christian ilẹ̀ Haúsá táwọn gbàdúrà, Allah kan náà fi máa gbàdúrà ni. Ah, Allah kan ní wọ́n ní àwọn sáwọ́ ẹ àwọn Christian ilẹ̀ Haúsá máa ń lò ní. Táwọn Christian bá ilẹ̀ Haúsá bá compose ní wọn, ó mọ̀ gbọ́ Allah, Allah, Allah ń bẹ̀. Àwọn ti regard ẹ̀ ń bẹ̀ yẹn as ipe ẹ̀ creator àwọn is a matter of language. Wọ́n á sọ pé ah, ṣé ẹ rẹ́yìn tẹ́ ń wo wèrè? Ah, wèrè ti pọ̀ ńlẹ̀ o. Ìjọba ìlú yìí, àwọn wèrè ti pọ̀ ńlẹ̀ gan-an. Èmi ohun tí mo sọ fọlẹ́, ó tàbí tí mo sọ lẹ́ẹ̀kẹ́ pé ìmọ̀ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn pípù yìí. So ti Musa bọ̀ sàṣẹ́sẹ́ tó sọ pé òní rájẹ́ jẹ tọmọtọmọ, olóòní rájẹ́ lò. Irúkú tó sì gbẹ̀yìn ànábì ni ó gbẹ̀yìn rẹ o. Irúkú tó pa ànábì ni ó pọ̀. Ìní sépè, ṣùgbọ́n ètò ìṣiṣẹ́ fúnra rẹ̀ àrà òbúrọ̀ mọ́ láṣẹ̀rẹ̀ Olódùmarè, láṣẹ̀rẹ̀ Ọ̀fà gbogbo ẹ̀ olólùfà tá ẹ wò wá ojú tẹ́ fi wò ní fún etí tẹ́ fi wò nídìí. Mo kí wa ẹ̀ làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ ẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.